Wa ní tàmàdò kìí sọmọ ilé wa, irọ́ ni. Personal interest nìkan ló wà bẹ́ẹ̀. Personal interest. Ẹ bá sọ̀rọ̀ ọmọlé yín ni ọmọlé yín kọ́. Bẹ́ẹ̀ bá ní tọ́lá yìí sọmọlé ayé lára kò ń sòun làkọ́kọ́ o.
Kábíyèsí o.
Subscribe to my YouTube channel, you go enjoy it. Kashia.
Kábíyèsí o.
Ọmọlé ọ̀sẹ́kù ti jẹ ìmáàmù bẹ́ẹ̀ rí.
Kábíyèsí o. Ojú tí wọ́n gbé.
Aláwìyé ọmọlé ọ̀sẹ́kù ni.
Bẹ́ẹ̀ni.
Ṣé gba rẹ̀ tù yín lára àbí ó tù yín lára? Kílẹ̀ wọn ń bá ká ìfẹ́ tó sọnù ní ẹ pè padà. Tó bá ṣe pé ní tòótọ́ Ọlọ́run kan náà lájọ ń pè.
Ilẹ̀ ń sìn là ń sìn. Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kí ìfẹ́ ó padà sínú ìlú yìí o.
Ọlọ́run àjọ Ọlọ́run àjọ kí wọ́n gbọ́.
Ṣé ẹ rí ti àwa lọ́balọ́ba, ẹ fi wálẹ̀. Ọlọ́run yanjú ẹ̀, Ọlọ́run ó sì yanjú ẹ̀. Torí tiwa náà ń bẹ lára wa, Ọlọ́run ó sì yanjú ẹ̀. Ṣùgbọ́n èyí tá a bá wá sábà pé ẹ máa fàdúrà ràn wá lọ́wọ́ náà nìyí. Ìjà tẹ̀sí ń bára yín jà kò pé o. Ìbàdàn ń fọwọ́ mẹ́wẹ̀ẹ́ wá kó gbogbo ẹ̀ ní o, nítorí pẹ́ẹ́nu yóò kò wọ́n sì máa kó mi ò ní tẹ̀yìn jẹ, wọ́n máa kó nílùú ìlónìí. Tá a bá ní atọ́ka sí méní méjì, kí la rí gbà lọ́wọ́ ìjọba? Kò sí, nítorí pẹ́nu wa ò kò ní. Tẹnu wa bá kò, tá a bá béèrè nǹkan lápapọ̀, á rí gbà. Ṣùgbọ́n tèmi ń lọ béèrè, tálájì ń lọ béèrè, tálájì náà ń lọ béèrè, ní tí wọ́n béèrè ni wípé títa làwọn fẹ́ gbọ́, wọ́n bá ti gbogbo ẹ̀sẹ̀ gbẹ́ kan. Ẹ sì wọ àwọn Ìbàdàn, Ìbàdàn ìyàwó mi mọ màṣírí wọn dáadáa. Bí Ìbàdàn máa ń bára wọn jà lọ́sàn-án, tó bá dòru kílẹ̀ ò tó mọ́ wọn parí ẹ̀. Tí wọ́n bá fẹ́ béèrè nǹkan kan, ẹ lè gbọ́jà wọn. Nígbà tí wọ́n bá gba tí wọ́n bá fẹ́ tán, wọ́n tún láwọn tó ń ja irọ́ ni. Ìyẹn náà fi máa ń pòwe pé Ìbàdàn láàmà àwọn láyípo láyípo yẹn ni wọn ò fi hàn wá. Láyípo yẹn ni ẹjá wa náà wá. Ọba sábàbí ní kó ọba o, sábàbí ni o. Ọmọ bá pọ̀ jáǹtìrẹrẹ. Kódà àwọn tó bẹ́tà mi wọ́n wà tí wọ́n ò rí ìtòkò yìí dé. Ẹni Ọlọ́run bá ti yàn kó máa dé kó ló máa débẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ sọ fún yín pé kì í sọba ní mú ìdàgbàsókè wá. Ọba lè contribute ní, ọmọ ìlú ní mú gbàdàgbàsókè wá. Bó o lọ bá ṣe lè lówó tó, kí ló ní? Mo máa ń béèrè aláìtì Ọlọ́run jà rí yín pẹ́. Ọlọ́run ti gbé yín sókè, ẹ̀ ní wálẹ̀. Ẹ bá ń dárúkọ èèyàn méjì lórí bíi tiẹ̀ nínú ìlú yìí.
Àrí o.
Wọ́n pọ̀.
Níbo?
Ọyọ ẹ máa dákọ̀.
Níbo wọ́n wà?
Kò sì wá sọ gbàtọ́ jẹ lára wọn láti.
Níbo ni wọ́n wà? Kò sí.
Bí ẹ bá pọ̀, àwọn tí ìlú ń jẹ lèmi mọ̀. Èmi ọ̀mẹ́ni tó wà tí ìlú ò mọ̀ kó wà.
Ẹ wálẹ̀.
So Ọlọ́run ó ràn ìlú wa lọ́wọ́.
Àmín.
Ọlọ́run ó sì lo ẹ̀yin náà láti.
Àmín.
Aláàjì, mo fẹ́ dúpẹ́ nítorí pé ní gbogbo tọ́lọ́run ṣe fún àwọn òfin tọ́lọ́run sẹ́yìn. Apẹ́ ká tó mọ Ọlọ́run, ṣùgbọ́n Ọlọ́run jẹ́ ká mọ òun. Ká bá mọ Ọlọ́run ká tó kú ní ọ̀bá burú, ṣùgbọ́n Ọlọ́run jẹ́ ká mọ òun. Àsìkò ilé alágùnmọ̀ àgúnmọ̀ àgúnmọ̀, èmi ọ̀bá gúnmọ̀ lọ́wọ́ àlájà rẹ̀, èsì bá gúnmọ̀ lọ́wọ́ àlájì rẹ̀. Ṣùgbọ́n kò yẹ ọ̀sán bá àṣà gúnmọ̀, èsì sọ pé àgúnmọ̀ ọ̀wà, àgúnmọ̀ wà, àgúnmọ̀ bá wà, àgúnmọ̀ jẹ̀dí wà, ẹ gbogbo ẹ̀ ló wà. Ìtàbí wà ní ẹ̀yọ́ ọmọ ẹ bá lọ arúmọlé, ẹ lọ bá ọbẹ̀ ọ̀pẹ́ yìí fẹ́ ẹ lọ bá gba ẹ. Ọlọ́sìn jẹ́ kó jẹ́, ṣùgbọ́n kókó alágúnmu ti kó kọ́ lé wọn mọ́lẹ̀. Ẹ Ọlọ́run ó jẹ́ ká rí i pẹ́.
Amina.
Ọlọ́run ò ní gbà ọ́ lọ́wọ́ wa báyìí. Kò ní gbà wá náà lọ́wọ́ rẹ báyìí.
Amina.
Ó ti bẹ̀rẹ̀ dáadáa.
Ẹ jọ̀ọ́, màá fẹ́ gba rìkọ́dì yẹn lọ́wọ́ yín.
Ọlọ́run á jẹ́ kó Eléyìí ìbẹ̀rẹ̀ lélẹ̀ ọkọ ilé odò rìngìdì pọ̀. Odò rìngìdì odò owó. Bíi tí ìwọ náà ẹ̀sùn mọ́ ìta ti jẹ́ kó sọ fún mi pé inú náà dùn wò. Eléyìí ò ní sópin ara o. Eléyìí ò ní sópin ara o. Eléyìí ò ní sópin ara o. Ọ̀dà sífà. Ẹ̀ bí a ti jáde. Ayò ní tẹ́lẹ̀ o ti wá náà o. Ẹ ṣeun.
Pariwo kábíyèsí o.